Tó bá ń bẹ lórí àṣìṣe, tó bá ń bẹ lórí àánú, tó bá ń bẹ lórí àìṣedéédé, tó bá ń bẹ lórí pé ojú ọ̀nà tó ń rìn yẹn, ojú ọ̀nà tí ò dá ni.
Falima laha kullu haula'i al-atba'.
Kí ló wá fà á tí Ọlọ́run bá wá lajú lẹ̀ tí àwọn followers, àbí kí ni wọ́n ń pè é?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń practice ẹ̀.
àwọn Àwọn tí wọ́n ṣe tẹ̀bílíìgì.
Kí ló fà á tọ́lọ́run bá wá lajú lẹ̀ tó wá pọ̀ tó bọ́ ṣe pọ̀ tó yẹn? Tó bá ṣe pé gbogbo ìjọ tẹ̀bílíìgì ọmọ náà bá ní wọ́n, kí lọ́lọ́run bá wá ń wò tó fi wá pọ̀ tó yẹn?
Àwọn tẹ̀bílíìgì tó wá, kí lọ́lọ́run wò tó fi wá pọ̀ tó bá wọn nì, tó wáyé pé ọmọ náà ni wọ́n.
Mo fẹ́ káwọn èèyàn ó gbà rìn yẹn dáadáa ni o.
Àwọn tẹ̀bílíìgì, àwọn kọ̀dìríyà, àwọn alùsúnà, àwọn tí wọ́n máa ń pera wọn ní.
Ó dáa bó ṣe ká lọ́hún, bó ṣe ká lọ́hún dáa, tún kà bẹ́ẹ̀.
Àwọn tẹ̀bílíìgì, àwọn tí wọ́n pera wọn lálùsúnà, àwọn kọ̀dìríyà, àwọn nàkṣàbàndíyà, àwọn ṣàzìlíyà, àwọn tìjàníyà.
Ó pe Tìjàníyà, ó pe Kọ̀dìríyà.
Àwọn kọ̀dìríyà.
Tó bá ṣe wípé ojú ọ̀nà àánú bá ní tẹ̀bùlíìgì wà, Tó bá ṣe pé ojú ọ̀nà àánú ní Tìjàníyà wà, ní Kọ̀dìríyà wà, ní Alùsúnà wà, tó ṣe pé ojú ọ̀nà àánú bá ní Ẹ̀hẹ́ wà nímọ̀.
Lima láha. Lálùsúnà náà wà. Bẹ́ẹ̀ni. Falima láha kullu haula'i al-atba'.
Kí ló fà á tọ́lọ́run bá lajú?